Kò láfiwé, kò láfijọ́ o, kò mà ṣe bá figagbága o. Jésù kò láfiwé, kò láfiwé kankan, kò láfiwé, kò mọ̀ láfijọ́ o, kò ṣe bá figagbága o. Dádì kò láfiwé, kò láfiwé o, kò láfiwé, kò láfijọ́ o, kò ṣe bá figagbága o. Dádì kò láfiwé, kò láfiwé, kò láfiwé, kò láfiwé, kò láfiwé, kò láfiwé. Jésù kò láfiwé. Ọba àwọn ọba àti Olúwa àwọn Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ayérayé Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa. Ọba tí gbani lọ́wọ́ oṣó, lọ́wọ́ àjẹ́, lọ́wọ́ emèrè, lọ́wọ́ ayé, lọ́wọ́ àwọn òdòró, lọ́wọ́ àwọn ìka èèyàn. Ọlọ́run tí gbéni níjà títí títí tí tẹ́rù ba oníjà. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run tí gbéni, ògo ni forúkọ rẹ. Àjíǹde àti ìyè, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Torí pé wà títí, torí pé ń jẹ́rìí ara yín, ẹ sì máa jẹ́rìí ẹ̀ títí ayé. Tá ó máa yìn yín, tá ó máa dúpẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ tòní, dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, níbi gbogbo tí a wà tí a ti lè máa gbọ́ ohùn mi. Ìbùkún ni yóò já sí fún yín. Ibi ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lónìí là ń rí nínú ìwé Òwe orí 19, Proverb 19, ẹsẹ̀ 27, Proverb 19 verse 27. Ẹ gbọ́ bó ti wí. Ó ní, ọmọ mi, dẹ́kun àti fetí sí ẹ̀kọ́ tí ń múni ṣìnà kúrò nínú ìmọ̀ òtítọ́. Ẹ jẹ́ n tún kà lẹ́ẹ̀kan sí i. Ọmọ mi, dẹ́kun àti fetí sí ẹ̀kọ́ tí ń múni ṣìnà kúrò nínú ìmọ̀ òtítọ́. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ọmọ mi, dẹ́kun àti fetí sí ẹ̀kọ́ tí ń múni ṣìnà kúrò nínú ìmọ̀ òtítọ́. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, ní àárọ̀ yìí, ìkìlọ̀ nípa ẹ̀kọ́ èké ni kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀. Ìkìlọ̀ nípa ẹ̀kọ́ èké. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ẹ̀kọ́ èké wà? Ẹ̀kọ́ èké ń bẹ o. Ẹ̀kọ́ èké ń bẹ o. Ó sì ìsọtẹ́lẹ̀ tí Olúwa ti sọ ni wípé àwọn wòlíì èké àti àwọn olùkọ́ èké wọn ó dìde tó bẹ́ẹ̀ tí wọ́n máa tan àwọn àyànfẹ́. Ẹ̀kọ́ èké wà o. Olúwa sì ń kì wá nílọ̀. Ẹ gbọ́ bó ti wí, ó ní ọmọ mi yẹn. Ọlọ́run tó sọ wá dọmọ ló ń bá wa sọ̀rọ̀. Ó ní dẹ́kun, stop, àti máa fetí sí ẹ̀kọ́ tí múni ṣìnà kúrò nínú ìmọ̀ òtítọ́. Ẹ jẹ́ ká sáré wò lábala ọ̀nà mẹ́ta. Àtúpalẹ̀ àlàyé lórí ohun tí ẹ̀kọ́ èké jẹ́, a ó kọ́ wò. Abala ìkejì ní àwọn iṣẹ́ búburú tí ẹ̀kọ́ èké máa ń ṣe. Abala ìkẹta, ó ní àwọn ìgbésẹ̀ láti gbé, tí a ní láti gbé lórí nípa ẹ̀kọ́ èké tá a fi borí rẹ̀. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àtúpalẹ̀ àlàyé lórí ohun tí ẹ̀kọ́ èké jẹ́. Ẹ̀kọ́ èké ó jẹ́ ẹ̀kọ́ tó ṣe lòdì sí ìfẹ́ Ọlọ́run, ẹ̀kọ́ tó ṣe lòdì sí ìgbékalẹ̀ Ọlọ́run, ẹ̀kọ́ tó ṣe lòdì sí ìlànà Ọlọ́run, ẹ̀kọ́ tó ṣe lòdì sí ìgbé ayé mímọ́. Ẹ̀yọ ẹrẹsì ni, ẹ̀kọ́ èké ni. Ẹ̀kọ́ tó ṣe lòdì, tó tako ìwà bí Ọlọ́run, tó tako ìwà mímọ́, tó tako ìṣe Ọlọ́run, tó tako ìgbékalẹ̀ Ọlọ́run. Ẹrẹsì, ẹ̀kọ́ èké ni. Tá a bá sọ pé ẹ̀kọ́ èké, àwọn ẹ̀kọ́ èké wà lóríṣiríṣi. Àwọn ẹ̀kọ́ ọgbọ́n orí èèyàn, ìgbékalẹ̀ èèyàn ó ń bẹ. Àwọn ẹ̀kọ́ mújọkún ó ń bẹ. Àwọn ẹ̀kọ́ èṣù pọ́nbélé ó ń bẹ lóríṣiríṣi. Ẹ̀kọ́ tẹ̀sìn wà tí ó ṣe wípé tó yàtọ̀ sí ti tọlọ́run pátápátá pọ́nbélé. Ẹ̀kọ́ èké, ẹ̀kọ́ èké, ẹ̀kọ́ èké ó wà nípa ìbí Jésù, ó wà nípa ìlóyún Jésù, ó wà nípa àwọn nǹkan tí Jésù Olúwa ṣe, ó wà nípa àtìyàn, ó wà nípa ọkọ àtaya, ó wà nípa ìpadàbọ̀ Jésù. Ẹ̀kọ́ èké ó wà nípa ọ̀run àpáàdì àtọ̀run rere. Ẹ̀kọ́ èké lóríṣiríṣiríṣiríṣiríṣi ni, lóríṣiríṣi ni ẹ̀kọ́ èké. Ẹ̀kọ́ èké ó jẹ́ ẹ̀kọ́ tó ṣe pé máa yí òtítọ́ Ọlọ́run padà, ń máa mú kí àwọn èèyàn gbójú kúrò níbi òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, á wá gbé pàǹdà lé wọn lọ́wọ́.
N tá a pè ní ẹ̀kọ́ èké nìyẹn. Gbogbo ẹ̀kọ́ èké ó jẹ́ ẹni wọ́n fi pè ní èké yẹn ní ẹ̀kọ́ irọ́, ẹ̀kọ́ tó tako ìwà Ọlọ́run, ìṣe Ọlọ́run, ẹ̀kọ́ tó tako ìfẹ́ Ọlọ́run, ẹ̀kọ́ tó tako ẹ̀kọ́ òtítọ́, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni à ń pè ní ẹ̀kọ́ èké. Mo bọ́ sí abala kejì. Èyí ni àwọn iṣẹ́ búburú tí ẹ̀kọ́ èké máa ń ṣe. Ẹ gbọ́, ó ní ó máa ń múni ṣìnà kúrò nínú ìmọ̀ òtítọ́. Ẹ̀kọ́ èké, iṣẹ́ tí máa ń ṣe ó burú ju búburú lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣe wípé nípasẹ̀ ẹ̀kọ́ èké ni wọ́n gba ọgbẹ́ tí ò sàn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣe wípé wọn ò bá ga, ẹ̀kọ́ èké ni ò jẹ́ wọn ó ga. Ẹ̀kọ́ èké ni ò jẹ́ wọn ó ga. Ẹ̀kọ́ èké a máa ba ọjọ́ iwájú èèyàn jẹ́. Ẹ̀kọ́ èké a máa ba orí èèyàn jẹ́. Ẹ̀kọ́ èké máa ba ọkàn èèyàn jẹ́. Ẹ̀kọ́ èké máa dọ̀nà èèyàn rú. Ó ní ẹ̀kọ́ tí múni ṣìnà kúrò ní ìmọ̀ òtítọ́ máa mú kéèyàn ó kú pátápátá kúrò lójú ọ̀nà ìmúṣẹ ìlérí ayé rẹ̀ ni. Ẹ̀kọ́ èké ó léwu púpọ̀. Ẹ̀kọ́ èké ó léwu púpọ̀ o. Bí omi gbóná tí wọ́n wá dà lé, bí omi gbóná ni, ẹ mọ̀ pé tí wọ́n bá dà síbi àwọn ohun ọ̀gbìn tó tutù níní, ojú ẹsẹ̀ làwọn ewé yẹn ó rọ, bí ó bá yá yóò pọ́n, yóò dẹ̀ kú. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ẹ̀kọ́ èké ṣe rí. Ẹ̀kọ́ èké ó tún dá, a tún lè fi wé bí kẹ́míkà síbi àwọn nǹkan kẹ́míkà pakopako tí wọ́n wá fọ́n síbi ewébẹ̀, ẹ mọ̀ pé yóò pa pátápátá ni. Bẹ́ẹ̀ ni àwọn iṣẹ́ tí ẹ̀kọ́ èké máa ń ṣe fún ayé èèyàn. Torí náà ẹ gbọ́dọ̀ yẹ ayé yín wò. Àwọn ẹ̀kọ́ tẹ́ ń gbọ́, ṣé ó bá Bíbélì ọ̀rọ̀ mímọ́ Ọlọ́run mu? Ǹjọ́ bá ní tí àwọn tí Jésù fi lé àwọn àpòstélì lọ́wọ́, táwọn àpòstélì náà fi lé àwọn yòókù lọ́wọ́, ǹjọ́ bá mu? Tí ò bá ti bá mu, ẹ̀kọ́ èké ni o. Gbogbo ẹ̀kọ́ tí ò bá ti bá Bíbélì mu, ẹ̀kọ́ tí ò tako àgbèrè, tí ò tako panṣágà, tí ò tako ìṣekúṣe, tí ò tako afẹ́ ayé, tí ò tako oge ṣíṣe, tó ní wọ́n máa ṣe lọ. Ẹ̀kọ́ tó sọ fún àwọn ọ̀dọ́ wípé ẹni tó bá ti wù ọ́ náà ló wù Ọlọ́run, ẹ̀kọ́ èké ni. Ẹ̀kọ́ tó ní kí wọ́n máa foyún ṣe ìgbéyàwó, ẹ̀kọ́ èké ni. Ẹ̀kọ́ èké, ẹ̀kọ́ èké, ẹ̀kọ́ ti èké lórúkọ Jésù ó ti dára fún wa. Àwọn iṣẹ́ burúkú tí máa ń ṣe, ń máa dọ́ni èèyàn rú, ń máa borí èèyàn jẹ́, ń máa fa ikú àìtọ́jọ́, ń máa pa ògo mọ́ èèyàn lára. Mo bọ́ sábala kẹta, àwọn ìgbésẹ̀ láti gbé nípa ẹ̀kọ́ èké láti fòpin sí. Ẹ gbọ́ dáadáa, ó ní ọmọ mi, dẹ́kun àti fetí sí ẹ̀kọ́ tí múni ṣìnà. Ohun tí ẹ ṣe ìgbésẹ̀, bóyá ajọ́mọdé tàbí àgbà, ọ̀dọ́kùnrin tàbí ọ̀dọ́bìnrin, ẹ̀kọ́ èké takété sí ni wọ́n sọ yẹn. Dẹ́kun yẹn ni pé dá dúró, má tẹ̀síwájú láti máa gbọ́ mọ́. Tí wọ́n bá ń fìwé kan ránṣẹ́ tó ti rí wípé ẹ̀kọ́ èké ló wà ńbẹ̀, mú ìwé nǹkó dáná sun. Tó bá ṣe pé ohun àtẹ̀jíṣẹ́ ni wọ́n ń tẹ̀jíṣẹ́ sí ọ tó jẹ́ wípé ó kún fún ẹ̀kọ́ èké, block line rẹ̀. Gbọ́, ó ní ọmọ mi, dẹ́kun, dẹ́kun, cease, cease ẹ̀, stop ẹ̀ àti máa fetí sí ẹ̀kọ́ tí múni ṣìnà. Má lọ síbi ìpéjọpọ̀ tí wọ́n bá ti ń fi ẹ̀kọ́ èké kọ́ni mọ́, mo bẹ̀ ọ́, torí iṣẹ́ burúkú ló ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ẹ̀kọ́ èké ti bà láyé jẹ́. Àwọn tí ò bá níláárí, tí wọn ò bá di gidi láyé, ẹ̀kọ́ èké ti borí wọn jẹ́. Mo gbàdúrà, ẹ̀kọ́ èké ò ní lè ba orí tiyín jẹ́ o. Ẹ gbé ìgbésẹ̀ lónìí. Ó yẹ ẹ jẹ́ ká dijú láti gbàdúrà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run Bàbá, ní orúkọ Jésù, gbogbo ohun tí ẹ̀kọ́ èké ti bàjẹ́ náà ayé àwọn èèyàn yìí, ó yá, ní orúkọ Jésù, ẹ jẹ́ kó máa gbàtúnṣe lórúkọ Jésù, kó máa gbàtúnṣe. Bí wọ́n ti gbọ́rọ̀ náà lórúkọ Jésù, ọkàn wọn kó gbàtúnṣe, ayé wọn kó gbàtúnṣe, èrò wọn kó gbàtúnṣe, ìmọ̀lára wọn kó gbàtúnṣe lórúkọ Bàbá, tọmọ àtẹ̀mọ́. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà, gbogbo àwọn nǹkan tí Sátánì ti gbé sínú ọkàn yín nípasẹ̀ ẹ̀kọ́ èké, nípasẹ̀ ń tẹ́ ẹ gbọ́, èyí tó fi ń da ọkàn yín láàmú, iná àti ẹ̀jẹ̀ Jésù kó delete ẹ̀ permanently lórúkọ Jésù, kó delete ẹ̀. Ìrìkúrì, iná àti ẹ̀jẹ̀ Jésù kó delete ẹ̀ pátápátá lórúkọ Jésù. Àwòrán burúkú nínú ọkàn yín lórúkọ Jésù kó delete ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Ẹ̀yin tó ń dágbé, a ní kí n gbàdúrà fún yín lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣe ọ̀nà yín níre. Ẹ̀yin tẹ́ ń dágbé lọ́kùnrin lóbìnrin, kí Ọlọ́run kó ṣe ọ̀nà yín níre. Ọwọ́ Ọlọ́run dìyẹn mú, Ọlọ́run ó sì ṣe ọ̀nà yín níre lórúkọ Jésù. Ayé yín yóò padà dára lórúkọ Jésù. Ẹ rí àánú gbà bí àwọn ènìyàn bíi Rúùtù ṣe rá àánú gbà, ẹ̀yin náà rí àánú gbà lọ́kùnrin lóbìnrin yín. Ó rí bí ó ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa, àmín.